Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín látún mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Finidi George, ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles wọn kò lè máa fi gbogbo ìgbà máa gbá bọ́ọ̀lù èyí tí wọn yóò fi máa dáàbò bo ilé ní gbogbo ìgbà. Ó ní eléyìí ni wọ́n ṣe níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tí ó wáyé lórílẹ̀-èdè Ivory Coast, níbi tí wọ́n ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast. Èyí ló mú wọn mú ipò kejì níbi ìdíje náà. Ó ní pẹ̀lú gbogbo àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ní ẹ̀bùn àti máa gbá bọ́ọ̀lù lọ síwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, akọ́nimọ̀ọ́gbá náà Jose Peseiro kò ṣe àmúlò àǹfààní yìí níbi ìdíje náà. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Finidi George, ló ti wá sọ di mímọ̀ pé pẹ̀lú àwọn ojúlówó agbábọ́ọ̀lù tí òun ní ní ìkáwọ́ òun, òun yóò ṣe àmúlò wọn lọ́nà tí ó dára láti máa rí pé wọ́n ń gbá bọ́ọ̀lù sọ́wọ́ iwájú láti lè máa gbá bọ́ọ̀lù wọlé lóòrèkóòrè. Bákan náà, òun kò ní gbàgbé láti máa ṣe ìdáàbòbò fún ọwọ́ ẹ̀yìn òun. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun gbọ́dọ̀ gbé ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lásìkò yìí. Bákan náà ló sọ di mímọ̀ pé òun yóò ṣe àwọn àyípadà kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ní Finidi George yóò máa léwájú fún ní ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n fún ní iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa lóṣù tí ó ń bọ̀. Ẹni tó jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Stanley Nwabili, ló ti sọ̀rọ̀ kan nípa bí ọjọ́ iwájú rẹ̀ yóò ṣe rí nígbà tó bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United ní sáà tí a wà yìí. Stanley Nwabili ló di ògo àgbáyé níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tí ó wáyé lórílẹ̀-èdè Ivory Coast. Ẹni ọdún 27 ni ó parí sí ipò tó lápẹẹrẹ níbi ìdíje náà, níbi tó ti ṣọ́ ilé rẹ̀ tí ò jẹ́ kí góòlù wọlé fún ìgbà mẹ́rin, tí ó sì bo bọ́ọ̀lù méjì mọ́lẹ̀ níbi abala goléwò mi kí n gbà sí ọ nígbà tá à ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ South Africa ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ. Ní sáà yìí, Stanley Nwabili ló ti pa ilé rẹ̀ mọ́ nígbà 11 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 16. Nípasẹ̀ gbogbo eléyìí bó ṣe ń dájú ẹdun rọ̀bí òwe ní Stanley Nwabili ti jẹ́ ọ̀kan gbòógì aṣọ́lé tí àwọn agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù lókèèrè ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ojú sí lára. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ báyìí pé oríṣiríṣi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Saudi Arabia, orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì England àti àwọn orílẹ̀-èdè mìíràn lágbàáyé ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí Stanley Nwabili láti wá jẹ́ aṣọ́lé wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Stanley Nwabili ló ti wá sọ di mímọ̀ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Orlando Pirates ní àná òde yìí wípé òun nífẹ̀ẹ́ láti tẹ̀síwájú, wípé òun kò gbàdúrà láti máa dúró sí ojú kan, àti pé tí òun bá fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ń wà lọ́wọ́ yìí, òun wá ikọ̀ agbábọ́ọ̀lù ńlá tí wọ́n ju èyí tí òun wà lọ lọ́wọ́ yìí láti lọ ṣojú wọn níbẹ̀. Ẹni tó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Rafael Nadal ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ó dàbí wípé ó ti fẹ́ fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù tí wọ́n gbá lórí kọnkéré, ìyẹn lawn tennis, lẹ́yìn tí ó jẹgba lọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ tí ó wà ní ipò kẹrin lágbàáyé, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Alexander Zverev, ní àná òde yìí. Rafael Nadal, ẹni tí yóò máa pé ẹni ọdún 38 ní ọjọ́ kẹta oṣù kẹfà ọdún tí a wà yìí, ni wọ́n nà pẹ̀lú àmì ayò 6-3, 7-6, 7-5, 6-3 ní àná òde yìí. Eléyìí ló tún jẹ́ ìgbà àkọ́kọ́ tí Rafael Nadal yóò máa pàdánù Ní ìpele àkọ́kọ́ lẹ́yìn àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ onírúurú èyí tí ó ti gbá sẹ́yìn níbi ìdíje Roland Garros láti ọdún 2005. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà níbi tí Rafael Nadal ti fi orí gbárí pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ tí ó jọ jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Ó ní òun kò tí lè sọ bóyá òun yóò kópa níbi ìdíje Olympic Games tí yóò máa wáyé ní ìlú Paris, ṣùgbọ́n òun á lọ padà sí ilé láti lọ gbáradì dáadáa níbi tí òun àti mọ̀lẹ́bí rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ bá rìnrìn àjò lọ fún ìsinmi ráńpẹ́. Rafael Nadal lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná sọ di mímọ̀ wípé òun lérò láti padà wá síbi ìdíje French Open ti ọdún 2025, ṣùgbọ́n bí nǹkan ṣe ń lọ yìí lẹ́yìn ìdíje Olympic Games tí yóò máa wáyé, òun ò lérò wípé òun yóò máa tẹ̀síwájú mọ́ lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Agbábọ́ọ̀lù ògo àgbáyé tó tún jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr, ìyẹn Cristiano Ronaldo, ló ti fi èsì sí àṣeyọrí èyí tí ó ṣe lánàá nígbà tí ó gbá góòlù méjì wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Cristiano Ronaldo ti gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tó kẹ́yìn níbi ìdíje líìgì orílẹ̀-èdè Saudi Arabia. Cristiano Ronaldo ló kọ́kọ́ gbá góòlù àkọ́kọ́ rẹ̀ wọlé kí abala alákọ̀ọ́kọ́ tó parí, kó tó wá gbá góòlù ẹlẹ́ẹ̀kejì wọlé ní abala kejì. Àwọn agbábọ́ọ̀lù tí wọ́n jẹ́ akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ni wọ́n fi ọ̀bà lé góòlù méjì èyí tí Cristiano Ronaldo ti gbá wọlé lánàá. Bákan náà, lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná ni Cristiano Ronaldo bọ́ sí orí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ ló fi àkọlé kan síbẹ̀ tó ní ṣe pẹ̀lú àkọsílẹ̀, níbi tó ti sọ di mímọ̀ wípé òun kò tẹ̀lé àkọsílẹ̀ mọ́, àkọsílẹ̀ òun ni ó ń tẹ̀lé òun. Cristiano Ronaldo pẹ̀lú góòlù méjì tó gbá wọlé lánàá, èyí ló mú kí góòlù tó ti gbá wọlé níbi ìdíje Saudi League fún sáà tí a wà yìí ti wà ní 25. Eléyìí ló fi la ẹni tí ó wà nípò náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú góòlù 24. Akọ́nimọ̀ọ́gbá tuntun tí gbogbo ènìyàn fi ojú sọ́nà fún wípé òun ló ṣeéṣe kó gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Enzo Maresca, ló ti ń wòye láti mú agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Willy Caballero wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n bá fìdí rẹ̀ múlẹ̀ wípé òun ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ni wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ báyìí lórí akọ́nimọ̀ọ́gbá Maresca wípé kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea gẹ́gẹ́ bí ẹni tí yóò máa rọ́pò Mauricio Pochettino, ẹni tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀ láìpẹ́. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti wọ́gi lé àwọn akọ́nimọ̀ọ́gbá méjì tí wọ́n fi orúkọ sílẹ̀ fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa wòye pé ẹnìkan tí wọn kò fa igi lé orúkọ rẹ̀, ìyẹn Maresca, tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá igbákejì akọ́nimọ̀ọ́gbá fún Pep Guardiola nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Manchester City, òun ló ṣeéṣe kó gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá náà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Wọ́n ti sọ di mímọ̀ báyìí wípé owó tí Chelsea yóò máa san fún akọ́nimọ̀ọ́gbá náà tí ó bá wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ó jẹ́ mílíọ̀nù 10 euro. Maresca yìí ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City pẹ̀lú ipò igbákejì akọ́nimọ̀ọ́gbá kó tó di wípé ó dé ìpele akọ́nimọ̀ọ́gbá náà. Wọ́n ní akọ́nimọ̀ọ́gbá tuntun yìí tó bá wá sínú ikọ̀ Chelsea yóò láǹfààní láti lọ gbé ẹnìkan tó ti jọ ṣiṣẹ́ pọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, ìyẹn Willy Caballero, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹni tí í ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Anthony Martial, ló ti kéde wípé òun yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀. Martial ni ó fi ọ̀rọ̀ ìdágbére tó gùn sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ lọ́jọ́ Ajé àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé òun fẹ́ ṣí abala tuntun nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀, gẹ́gẹ́ bó ti ṣe fi léde nínú àtẹ̀jáde tó fi léde sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀. Ó Sọ di mímọ̀ fún àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní pé àsìkò ti tó báyìí láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Òun náà ń dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi gan. Ìgbésẹ̀ Anthony Martial yìí ni ó fi hàn wípé agbábọ́ọ̀lù náà yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ lẹ́yìn ọdún 9 tó ti lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Martial ni kò rí ògo rẹ̀ lò lábẹ́ akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag látìgbà tó ti dé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹni tó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 21, ẹni tó sì gbá góòlù 2 wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ kan tó ṣe fún àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò rí jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.